Ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò yín tí a mọ̀ sí Jámísì. Orúkọ mi ni Abíọ́dún Ọmọagbọ́lá aka tí o gbọ́n mọ̀ sí MC Abbey. Àkọ́kọ́ inú ètò tí a máa mú wá sí etí ìgbọ̀nyín ní ọjọ́ tòní náà ni àwọn tí protest tó ń lọ nígboro, àwọn ìlúmọ̀ọ́ká wa tí wọ́n fi ọwọ́ sí i, táwọn náà support àwọn tó ń ṣe protest yẹn, a máa mú wá sí etí ìgbọ̀nyín. Bẹ́ẹ̀ sì ni ilé àgbà ìyanu tí Yínká Ayéfẹ́lẹ́ kọ́ sí ilé ìjọsìn bàbá wọn tó wà ní Ìpótì Èkìtì, Ìpótì Èkìtì, a máa sọ yẹn náà ní orí ètò yìí. Àwọn TAMPAN tìpínlẹ̀ Kano, àwọn náà máa ṣe dé wọn, a máa mú wá sí orí ètò yìí. Bẹ́ẹ̀ sì ni ìjọ NASFAT, àwọn náà wọ́n ṣí mọ́ṣáláṣí àgbàyanu kan sílùú Kano. Gbogbo ẹ̀ la máa mú wá sí etí ìgbọ̀nyín nínú ètò yìí. Ṣùgbọ́n ká tó lọ, à ń bọ̀ ná, ẹ jẹ́ ká dókè lọ. Ẹ káàbọ̀ padà sí orí ètò yìí tí ẹ mọ̀ sí Jámísì. Èmi ọmọ yín náà sì ni. Gẹ́gẹ́ bí a ti ṣe sọ, àwọn ìlúmọ̀ọ́ká wa tí wọ́n jáde fún ètò protest tó ń lọ nígboro tí a pè ní EndSARS, End Nigerian Police Brutality. Alákọ̀ọ́kọ́ náà akọ́dárúkọ náà ni Tóyìn Aimakhu tí a mọ̀ sí Tóyìn Abraham, Màmá Ire. Àwọn náà jáde fún protest tí ó ń lọ. Ọ̀gá wa ọba orin tí gbogbo wa mọ̀ sí Saheed Òṣùpá, àwọn náà jáde lọ́sẹ̀ tó lọ yìí wípé bí àwọn SARS ṣe ń ṣe fún àwọn ọ̀dọ́ ní ìlú wa yìí pé kò tẹ́ àwọn lọ́rùn. Àwọn náà ṣe kí ni, wọ́n jáde fún protest yìí. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn bíi Múyìwá Adémọ́lá, àwọn náà ò gbẹ́yìn. Èmi ni Eedris Abdulkareem ni, àwọn náà ò gbẹ́yìn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ni wọ́n jáde fún ètò EndSARS tí ó ń lọ ní ìgboro. Ẹjọ́ ìjọba wa, à ń bẹ̀ yín, àárọ̀ yín ni, ẹ bá wa tètè wá ọgbọ́n dá sí ní àkókò yìí. Ní báyìí, ẹni ètò mi kejì tí mo fẹ́ mẹ́nu lé náà ni Yínká Ayéfẹ́lẹ́ tí ó ṣí ilé àgbàyanu. Èèyàn mi tí ẹ wà nílé, tí ẹ bá rí ilé yìí, tí ẹ bá rí ilé yìí, ó worth ₦50 million tí ó kọ́ fún ilé ìjọ Anglican tí ó wà ní Ìpòtì ní Èkìtì State. Àwọn èèyàn délé ìjọ yìí, wọ́n dé ìjọ yìí, wọ́n kódà wọ́n ya ẹnu, wọ́n dẹ̀ kí ajé kú ìkàlẹ̀ because he really did a lot, they spent a lot sí ìjọ tí à ń sọ yìí. NASFAT, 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 àwọn náà máa ṣe bẹ̀bẹ̀. Tí ẹ bá rí nǹkan tí wọ́n kọ́ sí ilé ìjọsìn wọn tó wà ní Abẹ́òkúta Road ní ìpínlẹ̀ Kano, wọ́n ṣí ní ọjọ́ Jímọ̀ tó kọjá lọ́hùn-ún ni wọ́n ṣí ilé ìjọsìn yìí. Kódà gbogbo àwọn èèyàn pátá, àwọn ìlú mọ̀ọ́ká wa nípínlẹ̀ Kano, àwọn olówó ọlọ́lá wa nípínlẹ̀ Kano, gbogbo wọn ni wọ́n wà ní ibi bẹ̀. Hákìmí Fẹ́gẹ́ ògbẹ́yìn, bàbá wa lọ́lá jùlọ, ọba wa Aṣíwájú Murtala Alimi, ó ti ṣe ṣe tí ó gbámọ̀ sí máa kábíyèsí bàbá, orúkọ là ń pe ọba aládé, mi ò tó pè ní orúkọ bàbá. Àwọn náà wọ́n wà ní ètò ìṣemọ́ṣáláṣí tí wọ́n ṣe. Bẹ́ẹ̀ sì ni àwọn bàbá wa, bàbá wa àfáà ńlá wa tí gbogbo wa mọ̀ sí Sheikh Baba Ńlá, the governor Ẹ̀mí Àbàtà, àwọn náà gbẹ̀yìn níjọ́ náà. Bẹ́ẹ̀ sì ni mùdírù wa, bàbá wa, bàbá wa tí a mọ̀ sí Sheikh Mundiru, gbogbo wa mọ̀ sí Mundiru nípínlẹ̀ Kano, Alfulani, àwọn náà ṣe kí ni, wọ́n gbẹ̀yìn níbi ayé ètò yìí. Chairman Federal Local Government òun náà ètò tí níbi ètò tí a sọ yìí. Àwa òṣèré, àwa òṣèré, this is for us. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ ẹgbẹ́ TAMPAN pátá la fi yè pé kí ẹ join TAMPAN Artist Day tó máa wáyé nípínlẹ̀ Kano ní ọjọ́ 1 oṣù kọkànlá 2020 ọdún tá a wà yìí ló máa wáyé ní Uga Hall tó wà ní nọ́mbà 39 Emir Road. Gbogbo òṣèré tó wà ní Kano pátá, including me, màá wà níbẹ̀ níjọ́ náà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká tú yáyá, ká tú yáyà, ká wà ní ibi ibẹ̀. A ṣì ń bá ètò lọ o, à ń bọ̀, ẹ já lọ polówó náà. Ẹ kúlé padà sí orí ètò yín, ètò wa tí a mọ̀ sí Jámísì. Ṣé ẹ ti pọ́n mọ́lé, ẹ ti pè bàbá lé, ẹ ti pè ya lé, Kí wọ́n wá kan fìdílé tàbí kí wọ́n sì fìdílé nǹkan, ẹ wò ó, kó lè ṣe kíni, kó lè bá àjọra wọn ní orí ètò náà. Àlejò mi ti wà pẹ̀lú mi nínú ilé agbára báyìí. Àlejò wa, ẹ káàbọ̀ sí orí ètò Jámísí. Àdàlérò pé lẹ́ni ẹ máa já wàrà lé sí i. Ṣé ẹ ṣe tá àti já wọn sí i?
Mo ṣetán àti já wọn sí.
Ó dàbí pé ojú máa ń ti àlejò mi dáadáa gan ni. Kámẹ́rà látún wà kó tẹ bá wà lóko eré kọ́ o tọ̀. Ká tó máa lọ nínú ètò náà ṣá, ẹ jọ, ẹ bá mi dárúkọ ẹ fáwọn aráalé.
Orúkọ tèmi ni Hajia Rekiyat Abdulganiyu.
Hajia Rekiyat Abdulgani. Orúkọ wọn lẹ ti gbọ́ yẹn o, orúkọ wọn ni Hajia Rekiyat Abdulgani. Ẹ jọ, àmọ́ bóyá ẹ ní stage name kankan tí wọ́n fi ń pè yín, bóyá bí stage name tí wọ́n fi ń pè yín, bóyá bí èmi bí ẹnìkan báyìí, àwa nísìnyí wà ní abẹ́ ẹ̀rọ ní títí yín.
Mi ò ní stage name mọ́.
Ẹ ní mọ́, ok.
Tí ẹ bá dárúkọ stage name mi fáwọn tó mọ̀ mí nígbà yẹn, Nígbà ọ̀dọ́, nígbà èwe.
Nígbà yẹn. Nígbà èwe, yes.
Rakidos.
Rakidos.
So àwọn tó bá porúkọ yẹn ní 20 years ago, 20 something, màá ní, "Ah, eléyìí ti mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀." Àmọ́ nísìnyí, àgbà dé, kò sọ̀rọ̀ stage name.
Ṣe gbọ́, ó ní nísìnyí àgbà ti dé, kò sọ̀rọ̀ stage name. Ó ní tá à ń bá lọ lójú títì, tá a bá ẹnìkan tó bá ní pé Rakidos, àwọn ti mọ̀ pé, "Ah, ẹni yìí ọjọ́ ti pẹ́, láti ọjọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni ẹni yìí." Ah, ẹ wo, ká má dènà pẹ̀lú bí àyè Yorùbá ṣe máa sọ bí àgbàlagbà. Kí tiẹ̀ ní nǹkan tí ó wá sí yín lọ́kàn tí ó jẹ́ kí eré orí ìtàgé kó wù yín, film making kó wù yín?
Actually, it started when I was in school. You know, when you're in school, campus, àwọn artists wọ́n wá shoot films. So we're always there to see them, and I had interest. I was just telling like my lecturer, I said, "Ah, you will put me." That was Kannywood, Hausa films. So, and I understand Hausa very well. So mo máa ń mo kàn gbà yẹn, wọ́n kàn one two scene tí wọ́n bá fẹ́ ṣe, wọ́n á Wọ́n invite me.
Invite me.
That's just like, let me, nǹkan tó máa ń pè ní waka pass.
Waka pass.
So then that comes a day tí wọ́n fẹ́ shoot a particular movie, in north, àwọn èèyàn máa ń believe pé tó bá act a role then, no, I'm talking of years back, not now. If you act a role of some attitude tí ò dáa, that means it's your own attitude. So then that was what made them, the person, ẹni tí wọ́n pè sí ò fẹ́ ṣe. Bí lecturer yẹn ṣe bá mi sọ̀rọ̀ pé ṣé màá ṣe, I said, "Of course, why not?" And it was a role that I could convince a married woman that is in her husband house kó fi lé ọkọ lẹ̀ kó máa ṣìṣekúṣe. You know, it's a role that will spoil name.
Spoil names,
But I did it just to prove what we have been seeing and to tell people is wrong.
Wow. Ẹ wo, àlejò mi, mo ti sọ fún yín pé ẹ máa ṣe kí ni, ẹ máa gbọ́ ọ̀rọ̀ wíníwíní ní ẹnu òun lẹ ti gbọ́ yẹn. Wọ́n ní act àwọn kọ́kọ́ ro náà ní fíìmù aláùsá, torí ilẹ̀ north ni àwọn wà tí àwọn tẹ̀ ṣe kí ni, tí wọ́n dàgbà sí. That's the role she take. Ah, wọ́n ní role táwọn take náà sì ni pé káwọn convince ìyáálé ilé. Ṣé ẹ ṣáà ṣe mọ́ báyìí? Ẹ kí convince àwọn ìyáálé ilé wà ní?
You know, one thing with acting is, let's call a spade a spade.
Spade, yes.
Acting, whatever character we're doing, does not mean it's our attitude. We're just preaching to the world. We artists, we are gospel tellers. We tell the world what it's all about. Just because I act as an armed robber does not make me a thief. You understand? If I act as a prostitute, does not make me a prostitute.
Exactly.
I will tell the world what is wrong about it. And if you act as a good man, does not mean you're a good man.
Man, wow. Ẹ gbọ́, tẹ bá rí mi nínú fíìmù tí máa fi lè ṣe good man, I'm a good man o, ẹ má dá wọn lò, I'm a good man. Àwọn kan tẹ̀lé testify ẹ̀rọ lẹ́tí gbọ́ yẹn, gbogbo àwọn tó ń ṣe fíìmù tí wọ́n ṣe ṣekúṣe àbí tẹ́rí, nǹkan tí wọ́n ní kí wọ́n ṣe ni wọ́n ṣe nínú fíìmù yẹn, ó yàtọ̀ sí personal life ti tiwọn. Ah, ẹ ṣeun gan, ẹ ṣeun gan. But nígbà tẹ fẹ́ ṣe fíìmù yìí, ǹjẹ́ ẹ bọ́ àwọn òbí yín gbọ́ pé ẹ fẹ́ ṣe fíìmù? Do you even tell them at all?
Yeah, of course. But what I'm talking, I'm very young then. In my youth, I'm my youth then. I'm still a young person anyway.
30, 40.
No, ah, I beg.
30, 40 wọn láwọn ẹgbẹ́ ìwọ ẹ̀yà lè bá mi wọ́n ṣé wọ́n 40. Ẹ bá a sọ̀rọ̀, ẹ bá a sọ̀rọ̀. Nígbà tẹ sọ fún wọn, kí ló wá sí wọn lọ́kàn? What comes to their mind?
My experience, you know, something with parents is, èmi, I'm a person that make people laugh. I like to see you smile. So I throw jokes. So tá a bá wà nílé náà pẹ̀lú àwọn dad mi, màá kàn throw jokes, wọ́n máa rẹ́rìn-ín. So kí ni ẹ, ah, wọ́n á ní you drama, wọ́n máa ń pè mí drama queen. So èmi nígbà tí wọ́n, "Daddy, I want to act."
He was very happy with me. I told him, mo sọ location tí mo kọ́kọ́ máa lọ pẹ́, but rule bàbá tèmi ni pé o ò gbọ́dọ̀ sùn ta. So in that location, a parí níbi to 1, and I have to respect my father. He respected me that àti bẹ́ẹ̀ mo wá sọ fún ẹni náà pé mo gbọ́dọ̀ délé wa, and if you know Dorayi àti Dorayi, a sì ń gbé ní Brigade.
Wow.
So I have to get bike. Wọ́n sanwó bike yẹn kó mo gbé mi wọlé. Do you know that I met my father sitting, looking at the gate, because he trusts his daughter will come back?
Wow.
That is the rule he set. So he supported me.
Wow.
Yes, my parents supported me.
So our parents supported her. So parents out there watching us, please always learn to support your children whenever you realize there is a talent in them. Don't just be harsh on them always. Thank you very much. You said something. You said he allows you to be an artist. So when he told you that, how do you feel? Báwo ni ṣe dùn sí?
I was so happy. And do you know one funny thing?
Yes.
I don't. It's not about money. I don't even want the money. I just want to be an artist. I just want to.
You have the passion for it.
I just want to tell a story. I just want to come and be telling you this is it. I want you to see it. And that is why I'm coming back to it now.
Now. Wow. You are even just coming back now.
I'm coming back.
Wow.
You know, I had a called break in transmission, and I was off acting. You know, later on I discovered there's something I discovered then. The passion is there. I don't care about the money. Maybe I want to become a star. So there was no money, and I was acting free. But it got to a stage that I was young, and my father kept telling me there is rules and everything. I should be careful with life. Then they want your body in exchange for a role. So what do you do? Just leave the acting and said, moreover, no payment. Let me face my studies. That was why there was a
That was what made you to quit then.
I quit.
But you said your dad advised you that some ladies that they do use them, as in use what you have to get what you want. Did that even come your way at all then?
Of course, of course, of course. Many times. There are times, you know, when you finish shooting, then, you know, it's now everything is going digital. When you finish shooting, then you have opportunity to go to where they are editing.
Yes.
To edit some things. So I remember the editor is from Jos. So, you know, he's a Jos that he's a very good guy, and he has enough connection into Nigerian movie that's a Nollywood. So it now became like you have to use your body. Kini, ah, kí la gbé kí la jù lórí pé ká jáde ká act ni a mọ̀ fara wálẹ̀. Bí èmi wá wò pé then I believe I will just get there. I thought it's just like school. You know, what we have then was read and you pass.
And Pass, exactly.
Ah, so I thought when I'm acting, I'm acting, ẹnìkan kan máa rí mi, nǹkan máa ní, "Wow, mo like acting yìí," kíní kan. Nǹkan tẹ́mi rò nìyẹn as a young and somebody that has passion for it.
For it, yeah.
And ah, àgbo kò lè tó bá wọn, ẹja fílẹ̀, ẹja kọjú mọ̀wé wa.
Ẹ̀yin bá ṣàpátì.
A bá pátì.
Tó ìyára lé ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Wọ́n ní pé ìgbà tí àwọn ṣe làwọn bá ṣàpá eré orí ìtàgé tì ní ìgbà yẹn, wọ́n ní làwọn pátì ní ìgbà yẹn. Tó kí ni eré wo gan-an lẹ tẹ̀ ti kópa nínú ẹ̀gbọ́n náà tẹ̀ ti ṣe nínú ìgbà yẹn?
You know, it has been long, but the one I feature that I came out on a poster that made me so popular then, the Hausa movie, was Jimami.
Jimami.
Jimami, that was one, as a young student, I have to convince. You know, nígbà yẹn, àwọn Hausa, àwọn ilẹ̀ Hausa, wọ́n máa ń lọ tètè lọ lé ọkọ. So she was fortunate, the husband wanted her to go back to school, and he's working in another state. So he allowed her to stay in the hostel with us. So I have to be a campus girl who now like life and I want to like enjoy my life. So I have to convince her to be part of us and, ah, what cheat here? How will you be married? You that you're fine, kini kan. So she end up joining our clique.
And I believe then bẹ́ẹ̀ ṣe beautiful tó tẹ rẹwà tí náà fi máa convince her, "Oh, you have to do this." Ó ní kí mo fine, you go fine now.
No.
Wá join wa.
No, the thing, No, the thing is, the message passed then. I still remember the message. Maybe that's part of it I'm passing to my children. The message passed was, ẹ má jẹ́ kí ìfẹ́ ayé parties kó gbé wa lọ.
Gbé wa lọ.
It's not that her husband cater for her, do everything, but she's no opportunity to wear English wear, that's go to parties. So she see us, she like, wow, she like it, that's it, that's all.
Well, so that's all we've had from her. You want to add something?
Yeah.
Okay.
You know, you asked me, I just mentioned the Hausa, the one I acted But coming back,
Yes, the film you did, yes.
Coming back, bouncing back.
Yes.
Ìpadàbọ̀ Abija. Wow, that's good.
I acted in Adun, Arobafin.
Adùn and Arọ́bàfin.
Then Àṣesílẹ̀.
And Àṣesílẹ̀.
Thank you so much.
Ẹ rí i, ah, mo mọ movie yẹn gangan ni mo wọ́n kópa nínú ẹ̀ ni mo ṣe sáré já wọn sí. Àpètò yìí ni já mi sí, mo ń já wọn sí. Àwọn kan tí ń gbàgbé fíìmù táwọn ṣe, èmi náà wá já wọn sí ní orí ètò. Ah, inú irú ìdojúkọ wo gan, as in challenges wo lẹ tiẹ̀ ti rí then and now? Challenges wo gan lẹ ti rí?
Then it was difficult for me based on the age, the exposure. But now it was easy because, you see, the film I acted,
Àṣesílẹ̀.
Àṣesílẹ̀. Thank you so much. It was very easy. It's easy to make friends. I just saw acting. I said, I want to act. The people were like, "Are you acting before?" I said, "I will act." It was so easy. Like, not the way I thought it would be. Very easy for them, very friendly people, set of people, and they entertained me in, and I was called, and I deliver.
And that's how you are fortunate to be back to the industry.
Yes, and they were very friendly people. Now, acting, to me, in acting on anything, people now believe in your talent. That's how it's supposed to be. Especially the people I'm working with, they really believe in individual talent.
Individual Talent. Wow. So, can you now see, viewers at home, can you now hear her vividly? Ah, wọ́n ti bá wa sọ àwọn, wọ́n ní pé nígbà yẹn àwọn ṣe kí ni, Ìpadàbọ̀ Abija. Then now wọ́n ti ṣe fíìmù Haúsá rí, wọ́n tún wá ṣe títí Yorùbá lọ́ba ṣe pé two face ní wọ́n báyìí. If you call her for Hausa role, she will act. If you call her for Yorùbá role, she will act. In short, English gan wọn gbẹ. Mama Rekiat, as I do call you personally, I said Mama Rekiat, what are the call as an encouragement that you have for our youths that are coming up, especially those that are following the path that you are into?
Yeah, for youths that want to go into acting, it's a very good course. We just must know what we are doing. Like now, I happened to meet a lady who read theater arts. She's very good in it and she loves it. In tẹ́mi rí láyé sí ní ìsinmi pé if you love dancing, for the cause of dancing, do it with all your might. Do it and don't think.
With the whole of you.
Yes, just do it. Nǹkan tí mi wá fẹ́ ni pé kó máa ṣe nǹkan tó yẹ ẹ pé mo gbọ́dọ̀ mọ, mo gbọ́dọ̀ ní connection, kò rí bẹ́ẹ̀ o. Truly, there are people like that, but let's believe in ourselves. The son and daughters of nobody are becoming somebody. Lekan is a son of nobody. Today is somebody.
He's the son of somebody, yes.
You understand? People now got to know him because if you observe, what happened was when he get there, he showcased his talent.
Yes.
He showcased his IQ.
What they have upstairs.
We should get something IQ.
Upstairs, yes.
You don't just say because you want to act. Yes, acting is good, but ẹ jẹ́ kí tó bá jẹ́ pé àwọn, especially àwọn youth wa, ó parí secondary school, lọ́ra gbé pẹ́ẹ́lí díẹ̀ sí ìyẹn, exposure yẹn gan-an ó tún máa help ẹ ní ibi ní talent tó ń fẹ́, wọn ò ní rọ́ ẹ sẹ́yìn. Now ó tún ní nǹkan tí mo tún rí, there are roles that will come. Kò sí nǹkan kéèyàn mọ̀ mọ̀rún rẹ̀ pin pé then when I was acting, there was something that happened. Àwọn girls nígbà yẹn wá lọ kọ́ mọ́tò. Èmi náà wá decide pé kí n lọ kọ́ mọ́tò. Do you know what somebody saw me? Ṣé o ra mọ́tò ní tó fi ń kọ́ mọ́tò? Ìjọ náà mo sì drop, mi ì bá kọ́ mọ́tò mọ́. Ẹ wo, kò sí nǹkan tó bad in there. Nothing bad in it, because there are roles that will come up that they need somebody that can drive, and that is where you're liking.
Somebody that can do that, yes.
Don't say because I not buy car. You will buy car one day. Just go and learn it. If you take swimming, go and learn swimming. If it's dancing, learn it. Be everywhere. Let me take our Nollywood from Yoruba. Tóyìn Aimakhu kò rọ́wọ́ sẹ́yìn. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Fúnkẹ́ Akíndélé, kí lè fẹ́ pe Fúnkẹ́ Akíndélé sí tí ò ready? Ṣé Fúnkẹ́ Akíndélé ọmọ ọ̀tá ni? Kí ṣé ọmọ ọ̀tá?
Even those that are even age, bí àwọn yẹn, bí Ìyá Rainbow.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò sí ẹ kò bọ́ wọn lójú.
Studio tí wọ́n lè play.
Ẹ̀dùn, ṣé Ìyá Rainbow àjẹ́ ni?
Láíláí.
Tó àmọ́ tẹ bá fún Tẹ bá fún role àjẹ́ lónìí, yóò act ẹ̀.
Ìyá gbọ̀ngàn. Gan.
Ẹ mú wọn sọ ẹ kàn wà good with what you are doing, because if you're giving your best, I believe if you're giving and God mercy is with you, the sky is your stepping stone.
Best, With you. Starting point. Yes. So for the young boys at home, for the youth at home that are watching us, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Mama Rekiat Abdul Ganiu. Èyí làwọn máa fi ṣe lílọ Lílọ ní orí ètò wa ní ọjọ́ tòní, ẹ jọ, ẹ kàn bá pa òwe kan lédè Yorùbá. Ẹ bá pa òwe kan kẹ́dẹ̀ túmọ̀ rẹ̀ lédè Yorùbá.
Ṣé màá pòwe ní àwọn àgbàlagbà, àwọn bàbá mi àti ìyá mi tó ń gbọ́ mi?
Ẹ wọ́n wò yín lé afẹ́kọ́ látara yín náà. Irú ẹ̀yin bá ẹ ju àwa lọ, àwọn òsì mọ̀ òwe. Ó yẹ kọ́ wa lówe kan, ẹ kàn fún wa lówe kan kan péré.
Ah, òwe.
Òwe confam confam confamento òwe.
Wọ́n gbé mi gẹ̀ṣẹ̀ aáyán. Ṣé n túmọ̀ rẹ̀?
Ẹ ah, wọ́n gbé yín gẹ̀ṣin aáyán.
Wọ́n gbé Ó kékeré sọ pé mo gbé yín gẹ̀ṣẹ̀ aáyán.
Ó yá. Ah, ẹṣin aáyán, ṣé aáyán ẹṣin ni?
Ẹ ṣe bó òwe lẹ́ni pa.
Ó yá, kí ó yá, ó yẹ túmọ̀ rẹ̀ fún wa.
False hope.
First.
False hope.
False or first?
False, F A.
False hope.
Yes.
Oh.
Into my own, like kẹ́ fi hope èèyàn sí nǹkan tí kò sì ní ṣẹlẹ̀. I don't know if I'm
Wọ́n gbé mi gẹṣin ẹ̀yìn àti wà nílé, wọ́n gbé mi gun ẹṣin Aáyán.
Aáyán.
Wọ́n lóun ní false hope, false. Tó tí wọ́n bá gbà á, ẹ jọ, ẹ kàn ra bá comment sí orí Asmedia TV lábẹ́rẹ́. Tí wọ́n bá gbà á, kẹ́ jẹ́ ká mọ̀. Tí wọ́n bá gbà á, kẹ́ jẹ́ ká mọ̀. A máa ka ètò yín jáde ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Tó ní báyìí, a máa fi lè ṣe lílọ ní orí ètò Jámísí àti Jáyín sí ní orí ètò títọ́jọ́ tèmi. Orúkọ mi ò yí padà, orúkọ mi ni Abíọ́dún Ọlásùnkànmí ọmọ Àgbọ̀lá, tí gbogbo yẹn mọ̀ sí MC Abbey. Ẹ má gbàgbé Asmedia TV, ẹ ṣáà subscribe sí lórí YouTube, kẹ́ẹ̀dẹ̀ ṣé kí ni, kẹ́ ẹ tẹ aago tí ó wà ní ẹ̀gbẹ́. Nígbà tá a bá ti gbé àwọn ètò yìí, tá a bá ti drop wọn pẹ́rẹ́ sí orí YouTube channel wa, a máa gbọ́n wá sí etí ìgbọ̀nyín. Ní báyìí, ó dàbọ̀.